الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, àyìn Ọlọ́run ọba lógo, àgbé tóbi fún Ọlọ́run ọba dẹ́dà, ọba tó ṣe ká ní pé agbára rẹ̀ ó kọjá ohun tí làákàyè lè wọ́n lọ. Ọpẹ́ tìyàn fún Ọlọ́run léyìí oore tí Ọlọ́run ọba ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó hàn lórí Ọlọ́run ọba, aṣọpẹ́ fún Ọlọ́run ọba léyìí rẹ̀. Èyí tó pamọ́ lórí Ọlọ́run ọba, aṣọpẹ́ fún Ọlọ́run ọba léyìí rẹ̀. Kò wá sí ẹ̀dá kan lérí ilẹ̀ nígbà tó bá ronú ní ìrònú ìjìnlẹ̀ ló máa gbé ọpẹ́ tọ́ sóun. Orí tí Ọlọ́run ọba dẹ́dà tó ti ṣe fún wa, èmi àti yín là kákún. Èyí tó tí ì ṣe fún wa làárọ̀ kan láàfin lè mọ ọpẹ́ Ọlọ́run ọba, láàfin lè dúpẹ́ fún Ọlọ́run ọba. Nígbà tí a bá wo àwọn ohun tó ṣe fún wa látẹ̀yìnwá, a rí i pé ní pàápàá ọpẹ́ tọ́ ká dúpẹ́ fún Ọlọ́run ọba. Orí tí ò tí ì tẹ̀ wá lọ́wọ́ tá à ń kàn, èyí ló kó wàhálà bá wa láàfin máa orí tí Ọlọ́run ọba dẹ́dà ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba yìí. Bí ta ṣe kéré máa la ṣọpẹ́ fún Ọlọ́run, bí tó ṣe tóbi tó kò sẹ́ni tó mọ̀, kò wọ́lá bí tó ṣe tóbi tó, gbogbo ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣo. Báyìí náà ni àwa ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣáájú ẹ̀dá, ẹni tó ṣe ká ní pé nàbà túláàsì ni fẹ́mi àti yín ká fi tiẹ̀ ṣe. Àìmá fi tiẹ̀ ṣe, èèyàn wá èèyàn pòfo. Àìmá fi tiẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ṣe, èèyàn wá èèyàn kòfo. Àìmá fi tiẹ̀ ṣe, èèyàn pàdánù ni, èèyàn jò kalẹ̀ lò. Nítorí pé Ọlọ́run ọba ò ní ẹ̀sìn ẹlẹ́sìn kan gbà nígbà tó bá ti fi jọ ti Ànábì sallallahu alaihi wasallam. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba kọ́lọ́ba ṣe fún Ànábì, fáwọn aráalé rẹ̀, àwọn ìyàwó rẹ̀, àwọn sọ̀hábà, àwọn mọ̀lẹ́kí wọn àkọ́kọ́ nínú àlùmọ́ yìí, àwọn mọ̀lẹ́kí wọn tó ṣe ká ní pé wọ́n dúró láti gba kó àfa wọn kú. Ọwọ́ kọ́ mọ̀lẹ́kí wọn tó dúró tó gba kó àfa kú lákòókò tí a ń bẹ̀ yìí. A ṣe ìkẹ́kẹ́ fáwọn sọ̀hábà, àwọn tábìínà, bákan náà àtibáwọn tábìínà, àwọn tó ṣe ká ní pé wọ́n bá Ànábì láyé, àmọ́ ṣùgbọ́n àgbo mọ̀ tí Ànábì tó pò fáwọn sọ̀hábà, wọ́n bá lọ́dọ̀ wọn sọ̀hábà, wọ́n sì wọ́n mú wọn yóò bá wọn. Ìkẹ́gẹ́ Ọlọ́run bá lè yí wọn, àwa náà Ọlọ́run mọ́ṣájẹ́ kí ìkẹ́gẹ́ mọ́ṣájẹ́ ó bá wa, mọ́jẹ́ ó fò wá dà. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣó Ọlọ́run bá dẹ́dà. Gbogbo ìyàwó wa ṣe wá síwájú Ọlọ́run ọba kọ́ ló ń ṣe ní àtẹ̀wọ́gbà fẹ́mi àti ìwọ̀n tí a ṣe tí ẹ̀sìn wọn ní fi jẹ́ àtẹ̀wọ́gbà wájú Ọlọ́run. Ọlọ́run mọ́jẹ́ ó kú yẹnu ọkàn wa dípò tí a ṣe. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣó. Jàmá mùsùlùmí, ìwọ̀n tí ó máa jẹ́ àkọlé wá sí wa ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà nípa mafatihu rizq, àwọn kọ́kọ́rọ́ arsìkì, tó túmọ̀ sí pé Islam kò wá kọ́ wa lásán nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ọba tálíkìyàmó fi sunwọ̀n fún wa. Islam ò máa lérí yìí, Islam tó wá kọ́ wa báwo la ṣe ṣe ìṣẹ̀mí kan tó ṣe ká rí pé ìṣẹ̀mí tí ò ní àlàáfíà, Ìṣẹ̀mí tó nìyẹn tó yáyè, ìṣẹ̀mí tí èèyàn ò ní ìfọ̀kànbalẹ̀ nípa rẹ̀ pẹ̀lú ìjọsìn tó fẹ́ ṣe. Ìdí nìyẹn tó ṣe ká ní pé abáwò á yí pé nínú àwọn text Islamic, àwọn ọ̀rọ̀ tó wáyé nínú Kitabullah, nínú tírà Ọlọ́run, wàkádà nínú súnà Nabi sallallahu alaihi wasallam, nígbà tí èèyàn bá wọnú sí dáadáa, èèyàn ó rí pé ìwọ̀n tí èèyàn ó fi gbádùn ilé ayé rẹ̀ tí ó jẹ́ kọ́kọ́rọ́ àsìkí pẹ́pẹ́ ọ̀rọ̀ ètí ń bẹnu rẹ̀. Àmọ́ ṣùgbọ́n ìfọ́núfọ́ra èmi àti kò jẹ́ kí a ní àkíyèsí nípa àwọn kan wọ̀nyí. Kódà gan lára níbi ohun tó ṣe ká ní pé ìmọ̀ ń jáde lé ahọ́n olómi àti ohun tí ń bẹ nínú ihò olómi, nínú ihò olómi ni pé ihò olómi ni pé tí èèyàn bá gbìyànjú láti di Ìsìláàmù mú, èèyàn yìí lówó ni o, èèyàn máa ń ta lóṣì ni o, èèyàn máa ń tálíkà ni o. Ìdá kódà olómi wà débi pé nígbà tí èèyàn bá ní wọn fẹ́ dúró níbi ẹ̀la Ọlọ́run, tí èèyàn fẹ́ máa kírun láti mú gbogbo ohun tí ń jẹ́ ọ̀ranyàn Ọlọ́run ọba wá bí tó ṣe yẹ àti bó ṣe tọ́, oní ti bí àti inú wò padà lé o. Ìwọ̀n tí ó sì yẹ kí a béèrè lọ́dọ̀ ra wa ni pé ẹni ta ló pa wá láṣẹ pé ká jọ́sìn fún Allah subhanahu wa ta'ala ló pa wá láṣẹ. Ta ní fún yàn ní àsìkí? Allah subhanahu wa ta'ala ní fún yàn ní àsìkí. Ẹ̀dá ò lè wá kò lè wá sáyé kọjá ohun tó jẹ́ kádàrá tí a kọ fún abàdà. Tọ́lọ́run bá kẹ́yàn, tọ́lọ́run bá ní pé òun fẹ́ kẹ́, òun ṣetán láti kẹ́yàn títí ń bẹnu kádàrá rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n Ọlọ́run ọ̀kẹ́ náà. Gbogbo ẹni tó ṣe ká ní pé ó ń ṣẹ́ṣó ìfi náwó, billahi azim, ó kánjú ni. Nítorí tí ò bá kánjú tẹ́lẹ̀ tí ń bẹnu kádàrá rẹ̀ pé ló ní àsìkí láyé, ọlọ́rọ̀ ló padà jẹ́ láyé. Ìdá ìwọ̀n tí ń jẹ́ àsìkí, Ọlọ́run ọba ti ṣètò rẹ̀ tó ti pẹ́ síwájú kó tó dá wa. Lẹ́yìn ìgbà tí a tún wá di pé à ń bẹ nínú àpò ìyá wa, nítorí nígbà tí ọmọ èdè ènìyàn tọ́lọ́run bá ní ó fẹ́ ṣẹ̀dá ọmọ èdè ènìyàn, tó bá ṣe ká ní pé ó bá ti wọnú àpò ìyá rẹ̀, màlẹ́kà kan gbé sọ́wọ́ báyìí ló mọ dúdà ṣe Ọlọ́run ọba dẹ́dà pé ṣé èyí náà ó fẹ́ jẹ́yàn ni àbí ìwọ Ọlọ́run ọba ó fẹ́ sọ́dọ̀ èèyàn. Lẹ́yìn tí ń retí àṣẹ Ọlọ́run ọba ló wà ní ọwọ́ màlẹ́kà báyìí. Tí Ọlọ́run ọba dẹ́dà bá ní kò fẹ́ jẹ́ èèyàn, ló padà ṣe kí ni, màlẹ́kà yóò padà júlẹ̀, ló padà bọ̀. Òun lá padà sọ pé ó ní foskush. Tọ́lọ́run bá ní pé ó fẹ́ jẹ́ èèyàn àbí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ di ohun tó ṣe ká ní pé òun náà fẹ́ mọ mí, tó bá ti pé oṣù 4, yóò sálọ ilayhi malaku, Ọlọ́run rán màlẹ́kà sí, fayanfukhu fi ruh, màlẹ́kà ó fẹ́ atẹ́gùn ẹ̀mí sí. Síwájú èèyàn ń bẹ lóyún ni, kò tí ì mọ̀ pé kí ló wà bẹ̀ gan-an ló kà wà bọ́lọ́ gidi ni. Nígbà tó bá ti ní kan bí oṣù 4, á yí pé mo fún wọn bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ mọ́ pé ìkan ń bẹ nínú mi ló ti mọ mí mo máa ṣẹlẹ̀. Àti ìgbà yẹn Ọlọ́run ti kọ àsìkí ẹ̀dá. Àsìkí tèmi àti ń wá tó ṣe ká ní pé olòmíì ó tẹ̀ ń tẹ òfin Ọlọ́run ọba mọ́lẹ̀ níbi àsìkí. Billahi láǹṣẹ nígbà tí yẹn bá ṣe sùúrù, orí tó jẹ́ ti àsìkí ó padà báyàn tí ò sí tàbí ṣùgbọ́n. Billahi láǹṣẹ nítorí pé a fẹ́ ní àsìkí, olòmíì bá rẹ̀ lórúkọ jẹ́. Nítorí pé a fẹ́ ní àsìkí, ìwọ̀n tó lòmíì ń sọ fáwọn èèyàn, ìwọ̀n tí ń bẹ lọ́kàn ẹ̀kọ́ ní jẹ́ káwọn èèyàn mọ̀. Subhanallah karim. Nítorí pé a fẹ́ ní àsìkí, akọ̀dí akọjá síbi rìbá, à ń gba rìbá, à ń bá òun ní rìbá ṣe ilé ayé ijọ́ mélòó tí mi àti yẹn padà filẹ̀. Ẹni tó ní sọ àsántà tí wọ́n bá ní kó ṣí ìṣí òbí tó ṣe ní sọ àsántà, bí láìla àti bí àlá ló padà jẹ, bí àlá ló padà jẹ.
Èyí tó wá kù ní 60, èyí tó wá kù nísìn nígbà tó ti lo 60, tó ti ní 50 tó fẹ́ lò, ìjọ tó yìí tó ti lò. Ilé ayé ò pẹ́ o, ilé ayé là ń sọ, ilé ayé kò pẹ́. Èyí tó wá kù tí ò wá tó ìjẹ́ àní wá ti àní tara ṣàṣà ká fi súnmọ́ Ọlọ́run Ọba, ká túbà ní gbogbo kùdìẹ̀ díẹ̀ tí a ti kó sí, nítorí pé àmọ́jọ́ tí a dá fọlọ́run Ọba, a sì fi akọ a padà lọ náà ni. Ọlọ́run ni wala tamutunna illa wa antum muslimun. Tẹ́ bá sì fẹ́ lọ, ẹ gbọ́dọ̀ kú àìfẹ́ kú ní mùsùlùmí. Mùsùlùmí o, mùsùlùmí gidi, kó má jẹ́ mùsùlùmí de calculé. Látara àsìkí olùmíì ó pọ̀ ọmọ ìyá rẹ̀ sáyé nígbà tí wọ́n bá lò lágbèdá, ṣùgbọ́n gbogbo wọn tí fi ń lò ṣẹ̀mí ẹ̀ nìyẹn mú lèyàn sọ di tiẹ̀ lójijì, lèyàn pa sáyé nìyẹn. Olùmíì rán ọmọ ìyá ẹ̀ lọ sáré kìyàmọ̀ ibi sábàbí ó ṣe sábàbí tó ọmọ ìyá ẹ̀ fi lọ sáré kìyàmọ̀ nítorí àsìkí. Wàlà ọ̀sọ́bàrọ̀ tó bá ṣe sùúrù ẹ̀, àsìkí tí ń lò lónìí ló padà jẹ́ tiẹ̀, billahi alazim, nítorí pé a ti kọ àkọọ́lẹ̀ pé ló padà ní àsìkí láyé. Ẹni tí ò bá ní ní àsìkí tó bá lọ ṣẹ́ṣó, iye ó tún lékún ni o, nítorí pé àti kọ́ ọmọ tìtẹ́lẹ̀. Ẹni tó wà lọ ṣẹ́ṣó tó ní ó kánjú ni, nítorí tó bá ní ó bá ní ẹ̀faradà lérí rẹ̀, àkókò tí a kọ́ àsìkí ó padà ṣe kéde yóò padà tó. Aago Ọlọ́run bá tó nǹkan kan yìí dá dúró, billahi alazim. Ilé ayé là ń wà, ọjà nílé ayé, àwa ṣiṣẹ́ ni, a sì fẹ́ ní èrè inú, a sì fẹ́ kó èrè jọ. Ibi láti fẹ́ jẹ ẹ̀san èrè yẹn wọ́n lálẹ́ kìyàmá o. Àwọn èèyàn ti lọ nísìn plus de 1000 ans, àwọn èèyàn ti lọ nísìn 2000 ans avant Jésus Christ, ṣíwájú Ànábì Isa alayhi salatu wassalam. Onasu máàtù, wọ́n ti kú. Tó túmọ̀ sí pé àkókò tí a fẹ́ lò láyé bíntín ni nínú àkókò tí a fẹ́ lò lálẹ́ kìyàmá, billahi alazim. Tí a bá ní pé ilé ayé yìí náà ni, àfi ilé ayé náà ni, ìjọ kan kankan ó padà lọ náà ni. Walau ishta alfan thumma alfayni ba'daha fala budda min yawmin tasiru ila al-qabr. Tí a bá ní òun lọ ẹgbẹ̀rún ọdún kan láyé, kò tó tó òun tó bùkátà láti lọ ẹgbẹ̀rún ọdún 2 fi kún ló jẹ́ ẹgbẹ̀rún ọdún 3. Fala budda min yawmin tasiru ila al-qabr. Ìjọ ọjọ́ kan adìẹ ó padà kọ lẹ́yìn yẹn, ilé ó sì padà ga jù yẹn lọ. Ìwọ ló ń sọ tìyẹn kan alágbájá dáálẹ̀ o, iná ìlọ́wọ́ náà lè rọ̀ jì wọ́n. Wọ́n padà sọ tiwọn náà ní ọjọ́jọ́ kan, wọ́n padà gbéyẹ sérí èjìká tí wọ́n padà mọ wù ẹ́ lọ. Ilé wo? Ilé tó ṣe ká ní pé a kọ́ láyìn 30 minutes. Olómìn fi 3 ans fi kọ́ ilé tó fẹ́ gbé. Ilé ayé nìyẹn tí yẹn padà ṣe ṣírò nípa rẹ̀, ibi tí yẹn ti gbé wáwó àti ibi tí yẹn ti gbé náà sí. Jàmá mùsùlùmí, nígbà tí a bá gbọ́ àgbọ́yé Islam ní pàápàá àgbọ́yé, a yí pé ọ̀nà tó ṣe dání pé Ọlọ́run ọba dẹ́dà tó là kalẹ̀ fún wa tí yẹn fi ní àsìkí láyé ń bẹnu Kùránì, ń bẹnu súnà Ànábì sallallahu alaihi wasallam. Ká wá ní àsìkí kò wá dàgẹ́ bí ká nífọ̀kànbalẹ̀. Àìmọye rẹ̀ ló ní àsìkí, wọn nífọ̀kànbalẹ̀ òpin sáyé wọn, billahi alazim. Èyí ló ṣe àsìkí, àdánwò ni. Olòmíì ní àsìkí àmọ́ kò rí ọmọ kọ́, ọmọ fìtínà. Olòmíì ní àsìkí, kò gbádùn ọkọ. Olòmíì ní àsìkí, kò gbádùn aya. Olòmíì ní àsìkí, kò gbádùn àlàáfíà tí Ọlọ́run ọba fún. Àmọ́ nígbà tíyàn bá ní sùúrù, tíyàn tọ̀nà ní ìlànà Ọlọ́run ọba, tíyàn fi yí àwọn mafatih, àwọn tí ń jẹ́ kọ́kọ́rọ́ àsìkí, tíyàn fi rí mú, billahi alazim, faza fi dunya wal akhirah, ó jìrì ayé, ó jìrì àlùkìyàmá. Nítorí pé lè anna rizqa madmun, ìwọ̀n tí ń jẹ́ àsìkí, Ọlọ́run bá ti garanti ẹ̀ fún wa. Ọlọ́run wa fi samai rizqukum wa ma tu'adun. Ọlọ́run ní sámà tiẹ̀rẹ̀, àsìkí ń jáde láti sámà, rahma àti sámà ní ti ń jáde. Nígbà tí èṣù tó ní owó gbọ́ tó òun gbòsì yọ fún wa, òun ó gbà, òun ó gbẹ̀yìn, àmọ́ Ọlọ́run ò ní kó dá oko òkè. Níbi tó bá dá oko òkè, wàhálà dé.
Rahma Ọlọ́run ọba tanzilu minas sama, ìkẹ́ Ọlọ́run bá máa ń sọ̀kalẹ̀ láti inú sámà ni, èṣù dá òkò òkè. Ọlọ́run wá fi sama'i rizqukum wa ma tu'adun. Sámà tí ẹ rí àsìkí àti inú sámà ní ti ń jáde. Wa fi sama'i rizqukum wa ma tu'adun. Àsìkí ń jáde inú sámà ni, àti sámà láti ń rọ̀. Wa ma tu'adun, àti ohun tí a ṣe ní àdéhùn fún yín, àlìjánà Ọlọ́run bá inú sámà ni. Ọlọ́run bú wa fún wa. Ó ní òdodo ní ọ̀rọ̀ yìí tó ń sọ. Gẹ́gẹ́ bí tó ṣe ká ní pé nígbà tí ẹ bá ń bára yín sọ̀rọ̀, ẹ̀yin gan ò yí ṣe iyèméjì lérí ọ̀rọ̀ tí ẹ ń bára yín sọ, tó ṣe ká ní pé ó jẹ́ ọ̀rọ̀ àrídájú. Àrídájú lè yọ ẹ gbọ́dọ̀ gbà ó. Tàbá ní tí a bá kọ́ àsìkì fún ló gbàdá nínú ẹni tí a kọ́ àsìkì fún lójú ìrè ni pàbó ló padà já sí. Nítorí pé kí ni bí tawfiqihi nala al-muridu murada, wọ́n kòńgí Ọlọ́run ọba nala al-muridu murada, ẹni tí ń wá kan kí náà òun padà tẹ́ lọ́wọ́ tí kò gé Ọlọ́run ọba síbẹ̀, wàhálà ni. Èèyàn sì gbọ́dọ̀ sọ pé mí dolówó náà ni, mo fẹ́ dolówó náà ni, mílíọ̀dé mo fẹ́ dáa. Èèyàn padà kó sínú òfin, èèyàn padà jọ̀fìn sínú òfin, báwo láti sínú ẹ̀ṣẹ̀ ni. Nítorí pé fala tajma mina dunya kathira fa innal mala yujma linnafadi. La tajma mina dunya kathira. Ilé ayé, a ò gbọ́dọ̀ gbé sọ́kàn pé mo fẹ́ lówó, mo fẹ́ lówó. Ẹ̀sìn ni kí wọ́n ṣe, kọ́lọ́hún yọ́nú sí ẹ̀sìn yẹn. Fa innal mala yujma linnafadi, nítorí pé owó tí a fẹ́ kó jọ, àìní ló padà kẹ́yìn ẹ̀, àìmọ́sìn ló padà kẹ́yìn ẹ̀. Àwọn kan ni wọ́n ń pè bí tàǹtà nísìn níbi àsìkì. Àyìnà hùn fa àyìnà àṣàrùhùn, ibo náà wà? Erí pa ohun tí wọ́n filẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, ihun tí wọ́n filẹ̀ gẹ́gẹ́ bí ilé, ibo ló wà? Kí ló dà? Ẹ̀sìn Ọlọ́run ọba náà ló lè yí èèyàn. Ẹ̀sìn Ọlọ́run ọba ló lè fún yẹn ní àlàáfíà. Ká sì wá gbìyànjú nàkúnù ma as-sadiqin, ká mọ bẹ pọ̀ lọ́wọ́ olódodo. Àwọn tó ṣe ká ní pé wọ́n fẹ́ ṣí wa, wọ́n fẹ́ kọdí wa, wọ́n fẹ́ fi àgbá sínú kẹ̀kẹ́ fún wa tí à ní lè rìn níbi ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ jẹ́ á yẹra fún wọn. Ó wà très important. Gbogbo yẹn ni wọ́n á ń wáwó gbọ̀nà tí Ọlọ́run bò fẹ́. Olómi ò jókòó lé, lóun fẹ́ jókòó ọjọ́ 3, wọ́n fi ṣàdúrà. Ànábì wa ṣe wò yìí, èèyàn máa ń ṣàdúrà, èèyàn ṣàdúrà kíni, wọ́n máa ń ṣàdúrà kíni wá ìwọ̀ owó. Èèyàn máa ń ṣàdúrà àlìkìyàmà ni o, kálìkìyàmà fi sunwọ̀n fún yàn, kí ilé ayé fi sunwọ̀n fún yàn. Abẹ́ tí àlìkìyàmà tí yẹn jókòó sí, èèyàn wà gbé ti ilé ayé sínú ẹ̀. Àmọ́ kí a sọ mùjára di pé owó lèèyàn fi wá, kí èèyàn ṣàdúrà pé èèyàn fi ń wọ owó pọ̀nà tó ní ẹ̀tọ́ pé òun fi ń wọ owó, làbá sàbídàlẹ̀, kì í ṣe ohun tó burú. Àmọ́ kó máa jẹ́ òun ni àkọlé kàyàn, nítorí tó bá jẹ́ ó bá jẹ́ pé ó dúró níbi owó nìkan, pé owó lòun fi ń wá, ìzá Samuel ohun tí ń jẹ́ èso ẹ̀ ó kéré. Kíyàn ṣàníyàn lé pé kí ilé ayé kó sunwọ̀n fún yàn, kálíkì á máa sunwọ̀n fún yàn níbi ẹ̀sìn Ọlọ́run ọba, kíyàn wá gbowó sí abẹ́rẹ́ fahadà àtàbí ṣàkìlẹ̀ àtàm, èèyàn mú wá ní àwòrán kan tí fi ń pé. Àfáwà Al-Hasan al-Basri nígbà tí ó ka àyà yìí sọ fún wa pé rahimallahu ta'ala, kí Ọlọ́run ọba kí ó bá ṣe ìkẹ́gẹ́ fún ó ní la'ana Allahu aqwaman aqsama lahum rabbuhum falam yusaddiquhu. Nígbà tó ka àyà yìí, wa fi samai rizqukum wa ma tu'adun, sámà tí ẹ rí ibẹ̀ láti gbé wọn wá síkì, wa ma tu'adun, àti ohun tí a ṣe gẹ́gẹ́ bí àdéhùn fún yín, òun làlìjánà. Ọlọ́run ní fa rabbis samai wal ard, Ọlọ́run búra ọba tí ó ní sámà, ó ní ohun tó ń sọ fún yín bí tó ṣe rí nìyẹn, tó ò sí tàbí ṣùgbọ́n. Ó wá ní la'ana Allahu aqwaman, ó ní Ọlọ́run ó làánà àwọn ìjọ kan, ibi dáadáa lẹ́yìn àwọn ìjọ kan, Ìjìnà sí ìkẹ́ Ọlọ́run Ọba fáwọn kan tó ṣe ká ní pé aqsamallahu lahum, Ọlọ́run Ọba búra fún wa. Aqsama lahum rabbuhum, Ọlọ́run búra fún wọn, falam yusaddiqu, àmọ́ wọn gba Ọlọ́run Ọba gbọ́ pé àsìkí wọ ọ̀tọ̀dọ̀ Ọlọ́run Ọba ló wà, Ọlọ́run Ọba ti tọ́ àsìkí fún wa. Ìlànà tó ṣe ká ní pé àwa gbà tí ló máa jẹ́ àwọn pẹpẹ ọ̀rọ̀, àwọn miftah, àwọn kọ́kọ́rọ́ tọ́lọ́run bó fi ní kí àsìkí kó yí àdọ̀tọ̀dọ̀ yàn. Tẹ bá rí èèyàn tó ṣe ká ní pé àsìkí ó yíyà tì, Ọlọ́run ní pé kí àsìkí kó, Ọlọ́run kó àsìkí tì, Ọlọ́run ní ṣe àsìkí fún yàn o. Màlíkà afọ́jú kọ́ ní pín o, gẹ́gẹ́ bí ta ṣe máa ń sọ ọ̀rọ̀ kọ́rọ̀ ni o, àrí màlíkà o tó máa sọ pé afọ́jú ni. Ìjọ tá a bá fojú kan màlíkà, èèyàn tó sí láyé mọ́ o. Inú àwọn miftah, àwọn kọ́kọ́rọ́, mafatih tó jẹ́ kọ́kọ́rọ́ àsìkí àkọ́kọ́ tèmi àti tí a mọ́ fọ́nú fọ́ra nípa rẹ̀, ta fọ́nú fọ́ra nípa rẹ̀ tí a kà kún. Nabasnahu wara'a zuhurina, tó ṣe ká ní pé ẹ̀yìn wa la gbé sí. Gbogbo ẹni tí a bá rí tọ́lọ́run bá gbé àsìkí tí tọ́lọ́run bá fún ní àsìkí, tọ́lọ́run ní pé kí àsìkí máa bẹ pẹ̀lú ẹ̀, tí a wá ṣàfẹ́kọ̀ àwọn kan yìí, ẹ̀dẹ́ ní fún wàláì kò ní wúlò fún pípọ̀. Àwọn kan ń bẹ tó ṣe ká wọ́n ní àsìkí, àsìkí wọn padà kí à ń pè wọn lólówó àná, àmọ́ tí wọ́n bá gbé kinní yìí ṣe, kò bá yá yìí, kò bá dà. Inú àwọn tó ṣe ká ní pé ló mọ̀ jẹ́ kọ́kọ́ wa àsìkí fún ẹrú tíyẹn bá ń fẹ́ kóun ní àsìkí láyé, billahi láǹṣe kì í ṣe yálà tí yálà tí sí mi 666 tálá fẹ́ fi jọ afẹ́mẹ̀sẹ̀ jọ wọn sọ àhábí lọ ni, afẹ́mẹ̀jẹ̀ sọ ànábì lọ jẹ́ ànábì lọ ni. Àwọn àsìkáwà tó wà muqayyada, àsìkáwà mutlaqo, àsìkáwà tó wà muqayyada tí ànábì fi yé wa pé òǹkà báyìí ní kẹ́ ṣe á ṣe. Èyí tó wà mutlaqo, fadhkurullaha dhikran kathira, ẹ ṣe ẹ pè rántí, ẹ pè yí Ọlọ́run Ọba ní ìrántí tó ṣe ká ní pé ẹ̀yin gan la ẹ ní mò ń ka ẹ̀yìn tó pé ẹ̀ mò ń kórè tí Ọlọ́run bá ṣe fún yín. Lórí máa sọ yá Latif, yá Latif, yá Latif, èèyàn kọ́ yí pé yá Latif o, kí yẹn ní orúkọ Ọlọ́run bá gán yá Razako, yá Razako, àyíkó orúkọ Ọlọ́run bá bẹ́ẹ̀, yá Latif oltufu bi, yá Razako urzuqni. A máa ń pe orúkọ Ọlọ́run Ọba nígbà tá a bá a wà fi ẹ̀tì wọn tí àwọn tí a ń bẹ a wà bí bẹ́ẹ̀ la máa ń pe orúkọ Ọlọ́run. Nínú àwọn tó ṣe ká ní pé a máa ń jẹ́ kọ́kọ́rọ́ àsìkí táwọn afáfi yé wa, al-istighfar wat-tawba, al-istighfar wat-tawba, ká pọ̀ lẹ́ni tó máa ṣe istighfar, ká sì máa túbá níbi àwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ àwọn gbàkọ́gbé ẹ̀ṣẹ̀, al-kaba'ir mina dhunub, a máa ń túbá nípa rẹ̀ ni. Ẹni tí ń ṣe ṣìnà kó túbá, ẹni tó gbéyàwó sílé tó tí ì so igi ẹ̀ kó túbá, ẹni tí ń gba owó èlé kó túbá, kó jáwọ́ nù rẹ̀, alágbèédá kó túbá. Èyí tó wá jẹ́ tó wá peléke nínú ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run bò ní yá fi ẹrú nípa rẹ̀, òun náà ní kíyàn ṣẹbọ pọ̀lọ́ Ọlọ́run, àṣírkù billahi. Èèyàn jẹ́ aláàjì, ó jẹ́ aláàjà, ó ní kílẹ̀ sí ilé, Ọlọ́run ní àtúbọ̀ tẹ́yàn tó fẹ́ gbà. Ọ̀ka tí à ń wọ̀, kí la fi ń ṣe? Ẹ̀rí tí a rì sílẹ̀ ní kọ́, èyí tí a rì sọ́jà kọ̀ jẹ́ àti yọ. Ẹ̀kọ́ tí a kọ́ sílé tí a fi kọ́ olùmíò tó akọ́ kankan lónìí ń gbọ́ bá. Subhanallah al-karim. Idhan fala budda an natuba min ad-dunub kabiratan aw saghiratan, kabiratan kanat am saghiratan. Èyí tó kéré nínú ẹ̀ṣẹ̀, ẹja ṣe kí ni ká jáwọ́ nù ẹ̀. Èyí tó tóbi nínú ẹ̀ṣẹ̀, nítorí pé kí ni innal jibala la tahqiranna saghiratan innal jibala minal hasa. A ò gbọ́dọ̀ mú ẹ̀ṣẹ̀ kan, a gbọ́dọ̀ gún ẹ̀ṣẹ̀ kan kéré, a gbọ́dọ̀ gún ẹ̀ṣẹ̀ kan kéré, káwa gún ẹ̀ṣẹ̀ káwa kan kéré, a gbọ́dọ̀ gún yẹn, nítorí pé kí ni innal jibala minal hasa. Gbogbo ohun tí a gé bí àpáta yẹn àtàwọn ẹ̀ṣẹ̀ pẹ́ kékékéèké wọn ló fi di àpáta o. Nígbà tí àwọn bá kó ẹ̀ṣẹ̀ kan kún, ẹ̀ṣẹ̀ ó padà di ìlà o, tó padà wojú ẹ̀ lálùkìyàmọ̀. Ìdán èrò àwọn ọ̀pọ̀ àwọn èèyàn ní pé al-istighfar wa tawba huma bilisan wahdahu.
Téèyàn kó máa sọ astaghfirullah wa atubu ilayhi, astaghfirullah wa atubu ilayhi, astaghfirullah wa atubu ilayhi, wala yujad li hadhihi kalimat atharun fi qalbi. Ìròyìn ni pé ọ̀pọ̀ àwọn èèyàn ni pé astaghfirullah wa atubu ilayhi, tábà ti sọ bẹ́ẹ̀, tábà ti ń sọ lọ́kàn, tábà ti ń sọ lẹ́nu lásán, àmọ́ àyè gbà wọ́n pé kí wọ́n máa ṣiṣẹ́ aburú, kò sí ohun tó jọ o. A sọ istikfar, astaghfirullah, mo wá àforíjì látọ̀dọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba, mo ètò bá níbi ẹ̀ṣẹ̀. Bí tíyàn bá ṣe ń sọ lèyìn ó padà jáwọ́ ní gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tíyàn ṣẹ̀. Àfáà wa Imam Raghib al-Asfahani ń sọ fún wa nípa àlàyé níbi tauba. Ó ní wọn tá à ń pè tauba gangan ni pé tarku dhanbi li qubhihi. Ó ní ká gbìyànjú ká fi gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ lẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ li anna al-quluba li anna al-ma'asiya tumitu al-quluba, nítorí pé ohun tí ń jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ a máa ń pa ohun tí ń jẹ́ ọkàn ni, a máa ń pa ohun tí ń jẹ́ ọkàn, ọkàn máa ń le. Ọkàn ní gbọ́ wá sí tó bá gbọ́ wá sí tòótọ́, àròbù máa sọ kí náà wì wọn àti dọ́hùn ni, àmọ́ wá sí fàájì èyí ni máa ń tẹ́ wọn lọ́rùn. Ìdáná fàyàtòkò dhanba li qubhihi, ló fi ẹ̀ṣẹ̀ lẹ̀ sábà pé ẹ̀ṣẹ̀ ohun tó burú ni, àìdá sábà àìdá ẹ̀ṣẹ̀ ló fi fi ẹ̀ṣẹ̀ lẹ̀, nítorí pé gbogbo ẹ tí ń gbẹ̀ṣẹ̀ kò ní fẹ́ wá kí wọ́n ṣe kí ni, kí wọ́n rò wọ́n níbi ẹ̀ṣẹ̀ tó ń gbà. Wà nadama ala ma farata minhu, ló sì wá ní ló kábàámà lérí ohun tó ṣe ká ní pé kí ni tó jẹ́ àṣe ètò tó wáyé lọ́wọ́ rẹ̀. Nígbà tí yẹn bá fẹ́ túbá ní àwọn túbá ní bàtà fa ṣàlàyé pé ohun tá à ń pè túbá lóòótọ́, wala azma ala tarkil mu'awada, ìdánikíyẹn gbìyànjú láti ní ìpinnu pé òun fẹ́ padà sídìí ẹ̀ṣẹ̀ yìí. Wàtàdáwò ma amkanahu an yutadaraka minal a'mal bil i'ada. Ìdáni káwá gbìyànjú tàdáwò ma amkanahu, kó wá gbìyànjú ìwọ̀n tó gbọ́ fún kó yí pé òun pé òun rí mú, ìwọ̀n tó gbọ́ fún kó rí mú léyìí òdiwọ̀n rẹ̀ ní ohun tó ṣe ká ní pé ó kù káàtó tí ń ṣe tẹ́lẹ̀ ẹ̀yìn, kó gbìyànjú láṣẹ kí ni láti rí mú ohun tó rí mú tẹ́lẹ̀, kó rí mú ohun tí Ọlọ́run ọ̀bọ̀ ní pé kó ṣe ti tẹ́lẹ̀, kó mọ ṣe ní ti dáadáa. Ìdá kí Ọlọ́run bá dẹ́dà kí ó gbà fún wa pẹ̀lú ìtọ́ Ọlọ́run bá á fi kọ́ sí àyínná tí a mọ̀ pé apá kejì láláìpẹ́, kí Ọlọ́run bá dẹ́dà kí ó ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan ní àtẹ̀wọ̀gbà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu al-atammani al-akmalani ala khayril anam wa alihi wa sahbihi ahli al-wafa'i wat-tuqa. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ò ní bẹ̀rẹ̀ dépò tí ó nópin. Gbogbo wọn tí ń bẹ tó jẹ́ ẹ̀dá pátá ló ní bẹ̀rẹ̀, wọ́n sì ní òpin. Fa kullu shay'in makhluq, fa kullu ma siwa Allahi subhanahu wa ta'ala makhluqun. Gbogbo ohun tó yàtọ̀ sí ọba adẹ́dà ẹ̀dá ni. Wallahu subhanahu wa ta'ala huwa al-khaliqu. Ọlọ́run ọba adẹ́dà ni khaliqu, òun ní dé ẹ̀dá. Méjì ni, al-khaliqu wal-makhluqu, ẹ̀dá àti ohun tí ó dá ẹ̀dá. Ta ni ohun tó dé ẹ̀dá? Kí ni ohun tó dé ẹ̀dá? Àkọ́ al-khaliqu huwa Allahu subhanahu wa ta'ala, òun lọ́lọ́run ọba dẹ́dà. Wal makhluqu, gbogbo ohun tó wá yàtọ̀ sí Ọlọ́run ọba yẹn, òun ni kí ni? Òun ni ẹ̀dá. Tó túmọ̀ sí gbogbo ẹni tó bá fi Ọlọ́run ọba lẹ̀, tí ò bá sin Ọlọ́run ọba, ló padà sin ẹ̀dá.
Tí ò wá sí tàbí ṣùgbọ́n ló sì ohun tó ṣe ká ní pé òun gan lára dára jù lọ. Nítorí pé ọmọ èdè ènìyàn òun ní fi ń dára jù lọ nínú tí a dá. Náà lẹ́yìn náà ni a wá ṣe ìkẹ́ ìgẹ̀ tó péye fún aṣáájú ẹ̀dá, aṣáájú àwọn ànábì Ọlọ́run, ẹni tó ṣe ká ní pé ìjà tó wá jà láyé ni pé kémi àti yín ká lè rí àlìjánnà wọ̀, kémi àti yín ká má wọná Ọlọ́run ọba. Báyìí náà ni a wá ṣe ìkẹ́ ìgẹ̀ fún àwọn sọ̀hábà, bákan náà ìkẹ́ ìgẹ̀ fún àwọn tábìín wa atba tábìín, àti gbogbo ẹni tó ṣe ká ní pé ìlànà wọn ló sọ di ìlànà lónìí. Gbogbo àná la fẹ́ ṣe bí ànábì o, gbogbo àná la gbà á pé àbá ti fi ti ànábì ṣe, a ò ní rí ẹ̀sìn ṣe bí tó ṣe yé àti bí tó ṣe tọ́, bí tó ṣe tọ́. Ọlọ́run ò sì ní àbọ̀ wá gbà nígbà tí a bá fi ti ànábì ṣe. Àmọ́ ikhtalafna, àmọ́ ibi tí a yapa ni pé ìjẹ́ bí tí ànábì ṣe gbé wá bẹ́ẹ̀ là ń ṣe. Ìjẹ́ ohun tí à ń ṣe yìí, ìjẹ́ ànábì ṣe? Gbogbo ohun tí ń jẹ́ àwa mùsùlùmí pátá láti òkè délẹ̀ náà ni a gbà pé a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà ànábì sallallahu alaihi wasallam. Àwa ṣe ìpínyà níbo níbi pé ìjẹ́ bí ohun tí mò ń ṣe yìí, ìjẹ́ ànábì ṣe? Òpinya wa ni. Tó bá ṣe ká ní pé gbogbo àwọn ronú síbi pé ìjẹ́ ohun tí mò ń ṣe ànábì ṣe ni, fúsnà àti jèrè ohun tó kù náà wà ní. Gẹ́gẹ́ bí ohun tí à ń bára wa sọ níbi àwọn mafatihu rizq, àwọn kọ́kọ́rọ́ arsìkì, à ń sọ fún wa pé àkọ́kọ́ kọ́kọ́rọ́ arsìkì alistikfar wa tawba, kí n tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ táàmà tá a ṣe, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké á tọrọ àforíjì, àtàwbà àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ gbákọ́gbè nínú àwọn ẹ̀ṣẹ̀ á tọrọ àforíjì nípa, á túbà nípa rẹ̀. Àwa ń ṣàlàyé fún wa nípa Al-Imam Al-Asfahani, ohun tó sọ fún wa nígbà tí ń tó máa tawba. Ó ní ká fi gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ lẹ̀, sábà pé ẹ̀ṣẹ̀ ohun tí ò dáa ni, kíyàn sì wá gbìyànjú láti ṣe kíni ní àti ní láti kó àbámọ̀ lérí àṣe ètò tíyàn ṣe. Bẹ́ẹ̀ náà ni kíyàn wá ní ìpinnu lẹ́ni pé òun ò fẹ́ ṣe kíni, òun ò fẹ́ padà tó ṣe kíní ọ̀hún mọ́, àti pé òun ó gbìyànjú láti tó kọra sí ohun tóun ò ṣe tó bọ́ lọ́wọ́ tòun, òun ó padà máa tó ṣe. Náà nígbà tí a bá wo ìmáàmù wa An-Nawawi, fahuwa bayyana al-ìmáàmù Nawawi hadha bi uslubihi faqal. Ìmáàmù Nawawi òun náà mú wá pẹ̀lú mẹ́tòdù tiẹ̀ náà léyìí ìṣọwọ́ mi ìṣọwọ́ tiẹ̀. Ó ní qala al-ulama, ó náà olùmọ̀ sọ bẹ́ẹ̀, at-tawba wajiba min kulli dhanbi. Ó ní gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ gbogbo tí yẹn ń gbà ní tawba ṣe kí ni, ó jẹ́ ọ̀ranyàn lè yẹ pé kí yẹn túbá níbi ẹ̀ṣẹ̀ tí yẹn ń gbà. Ẹni tí ń ṣẹbọ kó túbá níbi ẹ̀ṣẹ̀ tí ń gbà. Ẹni tó ṣe ká ní pé ń sáré kiri òun nígbà àwọn bàbá gbẹ́jọ́, tó ń bá ti sùn báyìí, tó ń bá ti lálàá báyìí, òun níbi tó ń máa ń lọ. Wàhálà là ń pera wa sí. Ìjọ mi la fẹ́ lò láyé, ìjọ mi la fẹ́ lò. Àwọn kan ní nísìn wọ́n wà nílé ni gàrájì náà wà gbókù bí ọ̀sán la wà ní, bí àárọ̀ la wà ní, bá ṣẹyẹ la wà ní, wọ́n á mà wọ́n sì ti lọ ayé náà lánàá, wọ́n sì lówó, wọ́n parẹ́ láì má tí ì kú. Ihun tó ní jẹ́ kí yẹn parẹ́ òun lẹ̀sìn Ọlọ́run. Ṣáṣá ń gbákú lèyí tó kù, ohun tá à ń kó jọ igbó ni, ẹjẹ́ lọ palẹ̀ mọ́ rẹ̀. Ẹ̀rí tá a rí sísọ kò sí ohun tó ṣe fún wa, kò lè dáàbò bò wá. Fanatuku Allah subhanahu wa ta'ala natamasaka bi ashya la ta'ila tahtaha. Àwa so mọ́ ohun tó ṣe ká ní pé kí ni kò ní àǹfààní fún wa. Èyí tá a rí sílé tá afọ̀gànjọ́ òwú, afọ̀gànjọ́ òwú a fi òwò sílé, kí láà fi ṣe? Omi tẹ́ ń gbé fún wa tí a fi wẹ̀ wàhálà ni, ọṣẹ dúdú wàhálà ni. Ẹni tó ṣe ká ní pé ò lọ bá wàhálà kàn wọn náà. Àwọn ọjọ́ onímbẹ tó ṣe ká ní pé wàhálà ò kàn wọ́n, gbogbo ìjọ ló náwó ni. Àwọn ọjọ́ tá à lọ bá, ṣé gbogbo wọn náwó ni? Àwọn ọjọ́ tó ṣe ká ní pé àlọ́ba, ṣé gbogbo wọn náà ló ṣe ká ní pé wọ́n wà nù fọkànbalẹ̀, wọ́n wà nù gbẹdẹmukẹ ni? Àbólómi ò ní ọmọ bí wọ́n lọ bá àwọn ọjọ́ kan. Àwọn ọjọ́, ṣé gbogbo wọn tí ń bẹ́nu jù ẹ, gbogbo wọn ni wọ́n bímọ ni?
Jàmá mùsùlùmí, gbogbo ọkọ náà bímọ àbá ayé ara àbẹ́ẹ̀kọ́ òun bímọ yóò dé. Gbogbo àwọn ọjọ́ tíyàn lọ ń bá, ṣé gbogbo wọn tí wọ́n bímọ náà ni ọmọ wọn pé ó dá gíyà ọ̀dẹ́ ń bẹ́nu wọn fà. Ẹja padà o, kámọ́ lọ kúkú gífà. Olómi òkú mùsùlùmí, olómi òkú tẹ́wọ́ mùsùlùmí ni bìláàlà sí kẹfẹ́ ilẹ̀ kí wọ́n sílé, nítorí pé ó ti pa ohun tí ò yẹ kó papọ̀. Ọṣẹ dúdú kí láà fi ṣe? Òòka kí láà fi ṣe? Jàmá mùsùlùmí, ìgbẹ́rẹ́ ọ̀tún òsì kí láà fi ṣe? Olómi bá bọ́ra báyìí bí òun yọ lẹ́fi pè, kí láà fi ṣe? Ilé ayéjọ́ mélòó táàfi ilẹ̀ lẹ́kan bí jìgá tákò onú ẹ̀. Jàmá mùsùlùmí, ká túbá ní gbogbo ohun tí a ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Ìhun tó lè fo ire fún wa nìyẹn, ìhun tó lè ṣe sábàbí àsìkí fún wa nìyẹn. Fa in kanat al-ma'siyatu bayna al-abdi wa bayna Allahi ta'ala la tata'allaq bi haqqi adamiyyi falaha thalathatu shurut. Imam Nawawi wọ́n sọ fún wa pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe ká ní pé èèyàn ń ṣẹ̀, tó bá ṣe ká ní pé ó wà ní àárín òun àti Ọlọ́run ọba tí ò sí ẹ̀tọ́ ọmọ ènìyàn nínú rẹ̀, ó ní májẹ̀mú mẹ́ta ni ká tó gba tó bá rẹ̀. Àkọ́kọ́ ni pé kó ṣe kọ́lùn kó níbi máṣíà yẹn, iqla' anil máṣíà, kó jáwọ́ kó níbi máṣíà, níbi ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀. Nadama ala fi'liha, anadama ala fi'liha, kó kó àbámọ̀ pé kí ni máa ṣe yìí fún, bí ta ṣe ń gbọ́ wá sí nísìn, kí yẹn sì mọ kó àbámọ̀ pé kí ni mo wọnú ẹbọ fún. Ẹni tó gbéyàwó sílé tí ò so igi ń wọ́n á sì kí èèyàn ń fọwọ́ fòṣì ń túnú wọn á sì kí ó ṣe máa dán àwọn àfáà lámúpọ̀ ń gba nákàlí nákàlí òyìn ràn o, kò sí nákàlí kan tí ràn. Nákàlí tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa náà ní ìlànà tí a gbà ní pé kí ni òun ṣẹ̀ṣẹ̀ jáwọ́ kò bí ẹ̀ṣẹ̀. Jàmá mùsùlùmí, náà ni pé azmu alla ya'uda ilayha wàlà azmu alla ya'uda ilayha, kí ẹ̀ wá pinnu pé ẹ̀ṣẹ̀ tí mo gbà yóò ìyìn tó ní padà sí díẹ̀ o. Fa in faqada ahadu salasati lam tasihha at-tawba. Tí a bá ṣàfẹ́kù ọ̀kan nínú àwọn májẹ̀mú yìí, táwọn bẹ̀ kò ní jẹ́ gbígbà wájú Ọlọ́run. Àwọn bá ṣe ká ní pé owó pọ̀ máwọn ẹ̀tọ́ ọmọ èdè nìyẹn, ẹ̀tọ́ ọmọ èdè nìyẹn owó pọ̀, owó olówó ń bẹ nínú rẹ̀, àbí ajẹran yẹn lẹ́yìn ni owó olówó tí a jẹ, owó olówó tí ń bẹ lọ́wọ́ ẹni ká dá fólówó olówó, ká dá fólówó rẹ̀. Tí ò bá sí láyé máa ẹjẹ́ á dá padà fáwọn ta ni àwọn tí ó jogún àwọn ọmọ ẹ̀ ń bẹ láyé. Ilẹ̀ tí ó ṣe ká ní pé olùmí ti gbé tó sọ di tiẹ̀, àbámọ̀ níjọ́ gbé dàlùkìyàmọ̀ o, òkùnkùn níjọ́ gbé dàlùkìyàmọ̀ o, ẹjẹ́ ti dá padà o, àwọn ọmọ ń bẹ láyé o, ẹjẹ́ á gbé fún wọn o. Jàmá mùsùlùmí, tó bá ṣe ká ní pé ọ̀rọ̀ ẹ̀ la sọ níbi tí ò ti a ti sọ̀rọ̀ rẹ̀, ẹjẹ́ lọ tún ṣe bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Nígbà tí a bá wò nínú ohun tó fi ń rinlẹ̀ fún wa pé alistikfar wa tauba, istikfar àti tauba ń bẹ náà àwọn tó ṣe ká ní pé Ọlọ́run fi máa ń ṣe jálùbù rísíkì fún yàn, Ọlọ́run fi máa ń kó àsìkí tìyàn. Gbólóhùn Ọlọ́run bá tọ́lọ́run sọ fún wa pé tọ́lọ́run wòye nípa Ànábì Nuh alayhi salatu wassalam, hikayata Nuhin alayhi salatu wassalam. Ọlọ́run ní faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwali wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Ànábì Nuh alayhi salatu wassalam ó ní faqultu astaghfiru rabbakum, òun sọ fún àwọn ọjọ́ tó ń bí táwọn náà ṣe ń pe ara sákìsì, istaghfiru rabbakum, ẹ̀tọ́ àfẹ́jì, ẹ̀wọ́ àfẹ́jì sọ́dọ̀ báyìí. Innahu kana ghaffara, nítorí pé Ọlọ́run bàbá dẹ́dà ọba tí ń fi jẹ orú ni o. Ghaffara sígọ̀tù mubalagha, sígọ̀ mubalagha ni, sígọ̀tù mubalagha, ọba tó pọ̀ níbi àforíjì.
Nígbà tí ẹ bá fẹ́ jẹ tọ́lọ̀ bá fẹ́ yàní faqultu astaghfiru rabbakum, ẹ wá àforíjì lọ́dọ̀ ọba yín, yursil samaa alaykum midrara, yursil jawabu talab, yursil samaa, yursil samaa, yursil samaa alaykum midrara. Ọlọ́run ní kí sámà kó rọ̀ òjò ní òjò tó ṣe ká ní pé kò ní gé, kò sì ní pọ̀ jù débi pé ló wà padà wá kó pa wọn bá yín. Nítorí pé tí òjò bá pọ̀ ló ba àwọn irúgbìn yín jẹ́, ló sì ba ẹ̀yin tí ẹ wà nínú ilé, ló bà yín níṣe jẹ́. Wa yumdidukum bi amwali wa banin, ló wá jẹ́ pé kí ẹ pọ̀ nínú owó, kí ẹ pọ̀ nínú àsìkì, kí ẹ pọ̀ nínú ọmọ, kí ẹ pọ̀ nínú àsìkì, kí ẹ pọ̀ nínú ọmọ. Àti pé nígbà tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ jùlọ, àṣẹ máa ń fa sábàbí àgàn tí yóò yọrọ ọmọ bí. Subhanallah al-karim. Wa yaj'al lakum jannati wa yaj'al lakum anhar. Ọlọ́run ṣe ohun tí ń jẹ́ àlìjáná wípé ẹ̀dẹ̀ra fún yín. Àwọn àlìjáná, àwọn basati, àwọn ọgbà tó ṣe ká ní pé ẹ mọ̀ wò tí ó sì mọ̀ yá, tí inú yóò sì mọ̀ dùn níbi pé ẹ mọ̀ gbin àwọn kan, àwọn ògbìn yóò mọ̀ jáde dáadáa. Ló wá ṣe àwọn ohun tí ń jẹ́ akérèmọdò léyìí tó pọ̀ fún yín tí ò ní gbẹ. Nígbà tí a bá wo àwọn àyàtò yìí, àwọn àyà yìí, fiha bayanu tahaqququl umur al-atiya, àyè pé bil-istighfar, àyè pé pẹ̀lú sábàbí pé èèyàn bá ń ṣe istighfar tí èèyàn tó bá síwájú Ọlọ́run ọba, àwọn nǹkan tí Ọlọ́run wa dẹ́dá mọ́ ní kó kángun sí ọ̀dọ̀ yàn. Àkọ́kọ́ ni pé maghfiratullahi ta'ala ad-dunuba, Ọlọ́run bó ní kí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ Ọlọ́run mọ̀ jẹ́ kó mọ yọ gẹ́gẹ́ bí àbẹ́là. Ọlọ́run ni wa dhalika bi qawli ta'ala innahu kana ghaffara. Ọlọ́run mọ̀ fèrè jò ní tìbí, Ọlọ́run mọ̀ fèrè jì. Nígbà tí yẹn bá fèrè jì yẹn, gbogbo ohun tó bá jẹ́ ọ̀nà tó di fún yàn títẹ́lẹ̀ ló padà máa ṣe. Ẹni tí ń wá visa, tí ń lé visa láti bí ọ̀sẹ̀, ọdún kan, ọdún 2, ọdún 3, tó bá pọ̀ ní istighfar, tí ń bẹ Ọlọ́run ọba, tí sì ń ṣọ́ láti kó sínú ẹ̀ṣẹ̀, ó gbéyàwó sílé, ó so igi ìyàwó, Ọlọ́run ṣínà fún, Ọlọ́run ṣe fárọ̀jì fún, ìṣípayọ̀ wọnú ọ̀rọ̀. Èkejì nínú àwọn ohun tó ṣe ká ní pé ló padà máa ṣẹlẹ̀, ló máa kẹ́gùn sí ọ̀dọ̀ yẹn nígbà tí yẹn bá pọ̀ lẹ́ni tí ń tó bá tí ń ṣe istighfar, inzalullahi mataran. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run máa sọ òjò kalẹ̀, yatba ba'duhu ba'dan, òjò tí ò ní gé tí ó máa sọ kalẹ̀ ní ṣísẹ̀ntẹ̀ ètè tó òjò bá tó gé, iná wà gbò nídùn. Qala Ibn Abbas radiyallahu anhuma midraran yatba ba'duha ba'dan, wọ́n máa tẹ̀léra wọn duna al-inqita' tí ò ní gé. Inú àwọn tó ṣe ká gbọ́ Ọlọ́run ó ṣe bil istighfar pẹ̀lú pé tí istighfar bá wà, tíyàn bá ń tó bá níwá fọlọ́, tíyàn bá ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba, tíyàn sì ń tó bá léyìí tó pọ̀, iksarullahi ta'ala al-amwal wal awlad, Ọlọ́run ọba jẹ́ kí ó pọ̀ nínú owó, kó pọ̀ nínú ọmọ. Èèyàn lè pọ̀ nínú owó, kó pọ̀ nínú ọmọ, kó má rí fọkànbalẹ̀, àmọ́ tí ẹni tí ń ṣe istighfar kọ̀, billahi al-azim, fọlọ́ bàbá wa fún yín. Qala Ata, àfáwà Ata fi tafsir qawli ta'ala, nígbà tí ń tó gbólóhùn Ọlọ́run ọba, ó ní wa yumdidukum bi amwali wa banin yukthir amwalakum wa awladakum. Ọlọ́run bó ní kí ẹ pọ̀ nínú owó, kí ẹ pọ̀ nínú ọmọ. Ja'alullahi basati, gbogbo ohun tí ń jẹ́ àwọn basati, basati ìdáná àwọn ọgbà, àwọn ṣàdẹ́ yìí, ẹ ẹ pé ló fún dáadáa. Bẹ́ẹ̀ náà ni ẹ sì yí àwọn akéèmodò tí ó mọ ṣàn, tí ẹ mọ bù, kódà ẹ fi mọ gbin àwọn àká wọn yín tí ẹ ní bùkátà nígbà tí àsìkò tí òjò tí ọ̀dá bá dá, tí òjò rọ̀, ẹ mọ̀ mọ́ ẹ fi máa wọ sí àwọn àṣàdé yìí. Ọlọ́run ni máa ṣe nígbà tí a bá gbọ́ràn fún Ọlọ́run ọ̀bọ̀ bá dẹ́dà. Imam Qurtubi ń fi yé wa nú gbólóhùn náà pé wa yaqulu al-Imam Qurtubi fi hadhihi al-aya wallati fi surati al-Hud, èyí tí ń bẹ ní suratu Hud, nígbà tí Imam Qurtubi nígbà tó fẹ́ ṣàlàyé àyà yìí fún wa, tó nígbà tó bá tó débi tafsira àyà yìí, àti tí ń bẹ nínú suratu Hud tọ́lọ́ tí ànábì Hud tí ń sọ fún àwọn ìjọ pé ya qawmi istaghfiru rabbakum thumma tubu ilayhi.
Ẹ̀yin jọ mi, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àṣe ètò tẹ́ ń ṣe, ẹ gbìyànjú, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ túbá síwájú Ọlọ́run ọba dẹ́dà. Ẹ má kú ní ikú gífà, ẹ má kú báyìí. Gbogbo ìṣe tí ò da tó lòmíì ṣe, ẹja túbá síwájú Ọlọ́run ọba, ẹja túbá síwájú Ọlọ́run ọba. Nítorí pé nígbà tí ẹ̀ṣẹ̀ bá pọ̀, Ọlọ́run máa dé. Àìmọye olùmí tí ò yan zàká. Nígbà tí yóò bá yan zàká, Ọlọ́run yan zàká ara fún yẹn o. Ọlọ́run bá dé, Ọlọ́run bá dé. Ẹni tí ń gbẹ̀ṣẹ̀ kó gbìyànjú kó jáwọ́ nú ẹ̀ṣẹ̀ o, kó gbìyànjú kó jáwọ́ nú ẹ̀ṣẹ̀. Ìdán Ànábì Nuhu sọ fún àwọn ọ̀jọ́ ẹ pé ó ní yá wa yá qawmi istaghfiru rabbakum thumma tubu ilayhi. Ẹ̀yin ìjọ mi, istaghfiru rabbakum, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ tọrọ àforíjì, thumma tubu ilayhi, lẹ́yìn náà wá túbá níbi àwọn ẹ̀ṣẹ̀ àṣẹ ètò tẹ́ ń ṣe, ẹ túbá. Èyí tó ń pé tẹ́ ẹ bá túbá níbi ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣe, ẹ fọ́ kò ní má, ẹ sà kò ní gbẹ. Ó ní ìgbà tí Imam Qurtubi ti ń sọ fún, ó ní dalilu ala anna al-istighfara yustanzalu bihi ar-rizqu wal amtar, fa subhanallah ta'ala. Ó ní delil, ó ní ìtọ́ka ni àwọn àyà yìí pé ihun tí ń jẹ́ àforíjì, kí ẹ̀ mọ́ tọrọ àforíjì, ń bẹnu tó ṣe ká ní pé èèyàn fi máa ń tọrọ àsìkí lọ́dọ̀ Ọlọ́run ọba àti ohun tí ń jẹ́ òjò tí èèyàn mọ ganu àsìkí. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ajá máa ṣe má kà ń ka o, àfọ́n alóǹkà àgbè sínú àwọn àsìká mutlaqah. Èyí tó bá wá astaghfirullah àtúbúlé, astaghfirullah àtúbúlé, bí tó ṣe wá ní àsìká sabah wal masa, àwọn àdúrà tí a máa ń ṣe ní òwúrọ̀ àti ọ̀sán, tó ṣe ká ní pé ẹ̀tọ́ ni fún gbogbo mùsùlùmí kó gbìyànjú láti mọ̀. Ẹni tí ò bá mọ̀, kó ní kí wọ́n kọ́ òun. Nígbà tá a bá fẹ́ ṣoògùn, a gbọ́dọ̀ ní má bà tèmi jẹ́, má bà tèmi jẹ́ náà àsìká tí a náà bí fún wa, àsìká sabah wal masa, tá a fi mọ dáàbò bo ra wa. A máa ń pomi gbòǹgbẹ ni, a pomi dòǹgbẹ ni. Kì wá ṣe ká nígbà tó ń gbẹ wa ń gbẹ wa láṣẹ máa sáré sọ́tún sáré sósì bí ẹ tí yìnyín náà tẹ̀gó sí kó tọ́nu tá a fi máa wó mi rárá o, abàdà. Ìdá àfikà nínú àfikà sọ̀rọ̀ àlùmọ́sá astaghfirullah àtúbọ̀lẹ̀ sáà ló wá míà marratan, míà marratan. Ìdá ó wá ní mélòó? Mẹ́sàn. Ó wá sàn bí tó ṣe wá yẹn, a níyẹ kó lè rí bẹ́ẹ̀. Àmọ́ pé a fẹ́ ṣe lẹ́tọ́ ṣe ká ní pé kí ni a fẹ́ mú nǹkan ẹ̀, a máa kà á lẹ́yìn tó ní mú nǹkan ẹ̀ ni o. Nínú àwọn tó ṣe ká ní pé a tún fi máa ń wá sìkì tó jẹ́ miftah ar-rizq, min mafatih ar-rizq, nínú àwọn kọ́kọ́rọ́ àsìkí, at-taqwa, ìpáyọ̀ Ọlọ́run, at-taqwa, ìpáyọ̀ Ọlọ́run, min a'zam mafatih, ń bẹ nínú àwọn gbáǹkọ́gbì, àwọn gbáǹkọ́gbì, àwọn gbáǹkọ́gbà ń bẹ nínú gbáǹkọ́gbì, àwọn kọ́kọ́rọ́ tí a fi máa ṣe kí ni allati la yahulu dunaha ha'ilun, tó ṣe ká ní pé gàgá kan yìí di, wala yasta'siru amamaha asirun, kò wá sí ohun tó le tíyẹn bá fi ìpáyọ̀ Ọlọ́run ọba sí, tíyẹn fi béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, tíyẹn nípayọ̀ Ọlọ́run ọba lérí ohun tí Ọlọ́run ọba tó pààyàn láṣẹ, tíyẹn sì nípayọ̀ Ọlọ́run ọba, tíyẹn jìnnà sí ohun tó ṣe ká nípa Ọlọ́run ọba kìlọ̀ fún yẹn, billahi ta'ala, èèyàn padà bára ẹ̀ níbo tayọ̀. Àfáàní ala bis-sabri tablughu ma turidu wa bit-taqwa yalinu lakal hadid. Ala bis-sabri, pẹ̀lú sùúrù, tablughu ma turidu, òkè tó ga tó ń fẹ́ láti gùn, ó padà gùn. Sùúrù, sùúrù dọ́wọ́ wa. Àfọ́ ò ṣe sùúrù, ọmọdé kí wọ́n ṣe sùúrù, ẹni tí gbọ́ wá sí ó ṣe sùúrù, ọkọ ṣe sùúrù lọ́dẹ̀dẹ̀, ìyàwó ṣe sùúrù lọ́dẹ̀dẹ̀. Àìmọ́ ṣe sùúrù yẹn, mọ bá ti mà ti tẹ́lẹ̀, kékeré kan, kékeré kan ló wà, ń bá ti mà ti tẹ́lẹ̀. Wa bit-taqwa yalinu lakal hadid, pẹ̀lú ìpáyọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ó dẹ ohun tí ń jẹ́ erin, yín ó padà lẹ̀ ló padà di ohun tí yóò mọ̀ mú, tí yóò mọ̀ ṣe gẹ́gẹ́ bí igi ìgbálẹ̀ tí yóò mọ̀ ṣe báyìí. Billahi alazim. Ọlọ́run fi yé mi àti inú Qur'an. Ọlọ́run ni wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. Wa man mawsul, ismu mawsul lil 'am. Wa man ìṣàkọni ìṣàbọni. Èyí tí ń bẹ nínú àwọn alfazul umum. Wa man yattaqillaha, gbogbo ẹni tó bá ṣe ká ní pé ó páyọ̀ Ọlọ́run. Aw ja'ala bayna wa bayna adhabillahi wiqayatan. Ó gbé láàyò wọn àti ohun tó ṣe ká ní pé ó lè jẹ́ ìyà Ọlọ́run ọba, ó gbé gàgá sí àárín rẹ̀, kí la yadkhulaha, kí la yadkhula an-nar, láti pé kó má bàa fi wọnú náà. Hadha huwa taqwa, wọn ni páyọ̀ Ọlọ́run ọba. Wa man yattaqillaha, gbogbo ẹni tó bá páyọ̀ Ọlọ́run ọba, yaj'al lahu makhraja, Ọlọ́run ní òun ó ṣe ìṣípayá fún wa yarzuquhu, òun wà rọ̀ ní àsìkí, min haythu la yahtasib. Ihun tí ọkàn ò pé, ibi tí ọkàn ò pé yẹn máa ní àsìkí gbàbẹ̀, Ọlọ́run ṣe àsìkí gbàbẹ̀ fún. Kí làwọn pè páyọ̀ Ọlọ́run ọba? Taqwa Allahi. Ìpáyọ̀ Ọlọ́run, ihun tí Ọlọ́run bá pé ó bá pa wá láṣẹ pé ká ṣe, ẹ̀jẹ̀ á lò pẹ̀lú páyọ̀ Ọlọ́run ọba bil ikhlas, ká ṣe ètò ìtọ́ Ọlọ́run, ká má ṣe torí ẹ̀yìn tí a fẹ́ gbà. Olòmí wà lẹ́yìn yẹn nísìn, ó béèrè lẹ́yìn pé ẹ̀yìn yẹn tó wà lẹ́yìn torí Ọlọ́run ló fi wà lẹ́yìn ẹ̀ ni, àbí nítorí pé ìkẹ́kẹ́ tó pa yín pọ̀, àbí ìfẹ́ lásán, ìfẹ́ ilé ayé. Ìdá gbogbo ohun tí a fẹ́ ṣe, a gbọ́dọ̀ ipò gbọ́dọ̀ dá dúró lérí kíni, lérí ìfẹ́ Ọlọ́run ọba àti nítorí Ọlọ́run ọba. Ohun tí Ọlọ́run ọba pa wá láṣẹ, a dúró láti mú, a dúró láti gbénà ó. Ohun tí Ọlọ́run bá kìlọ̀ fún wa, á jìnnà sí i. A sì wá rìn lé ìlànà Ọlọ́run. Lẹ́yìn tá a bá rìn lé ìlànà Ọlọ́run, á rìn lé ìlànà súnà Nabi sallallahu alaihi wasallam. Gbogbo ohun tó jẹ́ ohun tí Ọlọ́run ọba ò fẹ́, á bè lọ́dọ̀ àwọn àáfà, àwọn àáfà tó tó gbagba sùn lọ́yẹ. Iṣẹ́ tó ṣe ká ní pé iṣẹ́ tó ṣe ká ní tó rọrùn káwọn èèyàn rọ́ọ̀ṣì wọnú ẹ̀ náà níṣẹ́ àáfà nísìn. Gbogbo yẹn ni mẹkánísìn orí mẹkánísìn orí pé kò pé ó wọnú iṣẹ́ àáfà, tàyẹ̀ yìí, agbẹ́gi yìí, gbogbo wọn rí wọn kó sí iṣẹ́ àáfà. Iṣẹ́ àáfà wọn tí a mọ́ kọ́ ni, wọn tí a mọ́ kọ́ nípa ẹ̀ ni. Èyí wí dìde kó di iṣẹ́ àáfà, ẹjọ́ ń bẹ lálùkìyámà billahi alazim. Àwọn tó dá gbagba tí wọ́n tó gbagba ń sọ̀rọ̀ yẹ dáwọ́sù bimana al-kalima mayyazu bayna al-halal wal-haram, wọ́n ṣàdáyẹrí láàrin ohun tí ń jẹ́ halal àti haram. Wọ́n máa pé ohun tí àwọn ń gbé dání yìí báyìí ìsálàtù ìlàhíyà ni, iṣẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, tí Ọlọ́run padà bí àwọn bí táwọn ṣe jíṣẹ́ náà gbà. Àwọn ni kò bí ìbéèrè, billahi alazim, àwọn ni kò bí ìbéèrè, nítorí pé gbogbo ò lè kéwú. Àmọ́ àwa tí a ké, àwọn tí wọ́n ké, ẹ gbìyànjú kí ẹ súnmọ́ wọn tí wọ́n ké, tí wọ́n dúró léyìí rẹ̀, tí wọ́n sì ń fi tọ́lọ́run ṣe, tí wọ́n fi ti ànábì ṣe. Àwọn ní kí ẹ bì tí yóò fi lò páyà, tí yóò fi fi ẹ̀sìn ẹ̀, yóò ṣe ẹ̀sìn ẹ̀ pẹ̀lú páyà Ọlọ́run. Qala Allama Ibn Kathir, àfáwà àgbà tí ń jẹ́ Ibn Kathir, ó ní wa man yattaqillaha fima amarahu bihi wa taraka ma nahaa anhu yaj'al lahu min amri makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Ó ní gbogbo ẹ tó ṣe ká ní pé ittaqillaha, ya kullu man yattaqillaha wa man yattaqillaha fima amarahu bihi, ihun tí Ọlọ́run pa láṣẹ pé kó ṣe, ó sì ṣe. Wa taraka ma nahaa anhu, ó gbé jù sílẹ̀ gbogbo ohun tí Ọlọ́run bá kìlọ̀ fún. Má dé díẹ̀ o, ó gbé jù sílẹ̀. Ṣìnà ò dáa, má gbàwé èlé ò dáa, má lo gbòdà fún yàn, ẹ má purọ́ níbi ọjà. Wàláhì ìfẹ́ jẹ kankan ní ọ̀dá méjì máa fẹ́ jẹ, ó sì fẹ́ jẹ ọ̀dá méjì lọ, ó pọ̀ lọ́jà rẹpẹtẹ. Yaj'al lahu min amri makhraja, Ọlọ́run bó ṣe èṣì ihun tó ń páyà lélẹ́rí rẹ̀, Ọlọ́run bó ṣe ló ṣe ìṣípayá fún ẹlẹ́rí rẹ̀, ló sì wá rọ̀ òjò àsìkí fún ẹ gbọ̀nà tí wọ́n náà gan òòràn kan tí òhó yẹnu ọkẹ́ ń gbogbo òde. Gbogbo wọn tá à ń pa níbi ọjà, pòbẹ́mù pọ̀ lọ́hùn wa. Ẹ ní akọ́npọ́n ọ̀nà olówó àgbà ní kọ́npọ́n ọ̀rọ̀ náà wàláhì ó yẹ kó kọ́npọ́n.
Àìmọ́ dúró dédé ẹ̀ pọ̀ lọ́rùn ni. Billahi láǹṣe olómi mutí kò mọ́ ní kankan, ó sì mọ́ ní kó mọ́ ní problem, ó ní problem o. Nǹkan pọ̀n èmi náà kàn pọ̀n. Olómi náwó wọn ní kó má jẹ kan báyìí, kó má jẹ kan báyìí, wọ́n kéwọ̀ fún rẹpẹtẹ. Ohun tó wá kù, ohun tí ò wúlò ni tí ó padà máa jẹ. Ìyà Ọlọ́run bẹ̀rẹ̀ ni o. Ọ̀nà tá a gbà tẹ́ fi náwó, ọ̀nà ẹ̀bùrú owó nìyẹn. Kadhalika al-adhab, bí tí Ọlọ́run bá ṣe rí nìyẹn o. Wal adhabul akhirati akbar law kanu ya'lamun. Ìyà ọ̀hún tó wá lè ju àlùkìyámà lọ tí àwọn mùsùlùmí. Publicité ni, kódà kò tó publicité èyí tí ń bẹ láyé. Àkọlọ́run ṣàánú wa. Ẹja ká dúró bí ẹ̀la Ọlọ́run ọba ká fi lè rí èrè jẹ láyé àti àlùkìyámà. Fala sawma duna taqwa, àwẹ̀ tí àgbà tí ò sí pa Ọlọ́run ọba wọ́bì ni. Fala salata duna taqwa, ìwọ̀n tí a kí tó sí pa Ọlọ́run ọba bẹ̀ wọ́bì ni. Fala zakata duna taqwa, zakati àyà tí ò sí pa Ọlọ́run ọba bẹ̀ wọ́bì ni. Wala hajja baytillahi duna taqwa, gbogbo hajj tí yẹn bá lọ tí ò bá sí pa Ọlọ́run ọba bẹ̀ wọ́bì ni. Fataqwallahi fawqa kulli, ìpa Ọlọ́run ọba òun ní ń bẹ ní òkè gbogbo kan. Òun láti sọ fún wa yìí, ẹ̀jẹ̀ á fi pa Ọlọ́run ọba, ẹ̀jẹ̀ á fi lò gbèsè ayé wa. Àwa fi dédé àsìkò yìí fi tọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa, ojú tí ẹ fi ń wò wá àti etí tí ẹ fi ń gbọ́ wa, ìkan kò ní ṣe o. Àlàáfíà tó péye Ọlọ́run bá ṣe kí ni kọ́lọ́run bá ṣàkárẹ̀ fún yín. Aláìpé méjì ọlájẹ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Èyí tó ti dára náà wà mọ́ṣáájú dára kalẹ̀, èyí tó kù káàtó Ọlọ́run mọ́ṣábà náà o. Bí ta ṣe ń ṣe fún yín, à ń ṣe fáwa náà o. Aláìpé méjì Ọlọ́run ọlá ìjẹ́ kan ṣo. Àwa tọ́ fún àwọn bàbá wa méjèèjì, Alhaji Abdulrasaq àti Haji Musa. Àwọn ni Ọlọ́run ló sábàbí tí ẹ fi ń rí wa wò, tí ẹ fi ń gbọ́ wa. Sọ́dá kọ́tò jẹ́ àríyá ni o, sàrà tí yìí tán ni o. Àwà láyé àti láyé àmọ́ gbọ́ wa. Ká ní àwọn sà ti dà. Àwọn náà gan láwọn tí wọ́n ṣe yí báyìí, kò sí tàbí ṣùgbọ́n wọ́n wà láyé wọn sí láyé, wọ́n padà máa rí o. Àwa tá à ń sùn lọ tọ́lọ́run kó tì, ká náà gbìyànjú ká dá sọ̀rọ̀ Ọlọ́run ọba o. Ọlọ́run máṣá bá ṣe dáadáa fún bàbá yìí o. Gbogbo ibi tí wọ́n wà, Ọlọ́run máṣá iṣẹ́ Ọlọ́run ọba tó péye máṣá fi mọ́ ṣọ́ wọn. Ibi tí wọ́n ta wídí tí wọ́n tẹ gbòdé, Ọlọ́run máṣá fi iṣẹ́ fi ṣọ́ wọn. Èyí títí ń dá ọ̀nà wọn máṣá fi ó dára kálẹ̀ o. Èyí tó kù káàtó Ọlọ́run máṣá bá náwó Ọlọ́run ọlá ìpè méjì Ọlọ́run àjẹkẹ́. Gbogbo tí wọ́n fi á sùn Ọlọ́run ọba ní dédé àkókò ọ̀wọ̀ yìí, àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, a fi agbára ẹ̀ fi tọrọ lọ́dọ̀, a fi agbára ẹ̀ a fi ń tọrọ lọ́dọ̀ ẹ̀, a fi yẹ a fi ń tọrọ lọ́dọ̀ ẹ̀ pé Ọlọ́run bá a ṣe fún wa láìpẹ́ láì jìnnà. Ọlá ìpè méjì ọlá jẹ́ kan ṣọlọ́run ọba. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله